Ọ̀nà dáròkun, ọ̀nà dáròkun, ọ̀nà dáròkun.
Kò sí nǹkan kan tá a lè ṣe.
Nǹkan tá a lè ṣe wà náà.
Jọ kí ni o?
Ọ̀rọ̀ àwọn ìyá mi òjòrò ká wọ́n ní jáwé kan wà mọ́ léwé kíni wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹ.
Ìkòyí ni mí, ìrun akíkanjú kan kì í gbọ̀fà lẹ́yìn, iwájú ni wọ́n ti ń gbà ọ̀fà.
Ìbọn bà mí.
Ìbọn ẹ̀rẹ́ mi kò gbọ́dọ̀ lọ́jọ́ 7 lára rẹ̀ tiẹ̀ ọ̀tá.
Owó ni ẹ máa fẹ́ fún owó gidi tí dẹ́rù bó sì kò wúrú wò fowó.
Fún dàgbàsókè ìlú wa ń bì náà ni.
Wọn ò fẹ́ dàgbàsókè.
Ẹ jọ tó bá jẹ́ èèyàn 10 ló wá gorí ilẹ̀ yẹn
yóò kú ni.
Wọlé, ilẹ̀kùn wà ń ṣíṣí.
Mo gbóhùn yẹn mo wọlé, àmọ́ màá ti máa wọlé sà, mi bẹ́yàn kankan nínú yàrá mi.
Ẹ dákun, ẹ̀rọ èmi náà lágbára.
Ọkùnrin kan so tó kù mẹ́ ló lọ rèé mú wá, ẹ̀jẹ̀ rẹ̀ láàfin rà ọ́ padà tó fi ní kú.
Tó ti kú ni.
Kò tí ì kú, fúnra rẹ̀ ló gbẹ̀mí ẹ̀.
Sá.
I am disappointed in your team entirely.
You fit use your own blood, I mean your own sister, I mean your brother. Maybe can do ritual. 70 million.
Àwo rẹ̀ fọ́, ń bo lọ wà lọ́jọ́rú tó kọjá.
Àdán wo ni?
Kíni?
Àkùkí dẹ́mu sí fún ọ.
Lára ta ni?
Wọ́ láwùjẹ nísìnyí.
Ẹ fi buta ni láwùjẹ.
Àdá ìwọ.
Oh, má ṣe báyé jẹ́. Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ ṣe pàtàkì. Oh, everybody is your enemy. I even God's factor you don't consider. You shattered my dreams, you ruined my life, you put it in my face like you don't even care.
Àgbékẹ́, ọ̀rọ̀ ẹ ti sú mi o.
Kí ni mo tún ṣe?
Wàá kàn máa wọnú fóònù mi bí ẹni pé wọ́n ló bá mi rà.
So? So? Jọ gbàgbàre, ta ni ò bá wọnú fóònù ẹ bí ò ṣe?
Ṣé mo ní mo fẹ́ yẹn ni? Nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Ìjọ jẹ́ yẹn jàre, ẹ̀yin tẹ́ bá kún kọ̀rọ̀, kí ló complain pé fóònù jọ́ ní gbogbo yẹn bẹ́ẹ̀? Mo wọnú fóònù tó. Jẹ́jẹ́ máa tún fi carrot, máa tún fi carrot, máa tún lọ́kẹ́.
Ìfẹ́ mi, ó mọ bó ṣe máa ń ṣe mí gbà mí. Ó máa ń ṣe mí bíi pé kí n ní àwọn ọmọ kó pọ̀ gan. I love kids.
Wálé ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Kí ló pọ̀ ń bẹ̀? Mo bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé mo fẹ́ yàwó alálùbáríkà. Ẹni tọ́lọ́run máa ṣí inú ẹ̀ fún mi. So nígbà Ọlọ́run ṣí inú ẹ̀ fún mi, kí ló dé tó lóò lè bí fún mi?
Mi sọ pé mi bímọ.
Okay.
Bọ̀ kéèyàn máa bímọ 15, ọmọ 20, ọmọ 10 ṣéjú ti wọ́n náà.
Kí ló fi ń ṣe yàn?
Ọlọ́mọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀.
Irọ́ owó wà nílẹ̀ tá a fi tọ́ wọn.
Ọlọ́run á pèsè báyìí. Ọ̀bọ ọlọ́mọ.
Ṣe
Ọmọ ọmọ ṣá.
Tọ́lọ́run bá ṣe tán tó bí 15 àbí 20 tá à ń sọ yẹn, máa fi kan sí Jamaica, ìkan sí London, ìkan sí Germany, ìkan sí Canada, ìkan sí America. Màá wá wá sí Naija, màá fi kan sí Kano, ìkan l'Abuja, ìkan l'Ékòó.
Kò ní sí kan Kogi.
Ah, Kogi náà. Ó máa wá.
Ṣọmọ tèmi máa bí ni wọ́n fẹ́ pín kiri bẹ́ẹ̀.
Ṣé bí tá a bá fi lọ síbẹ̀, a máa máa rí ibi dé sí ni.
Ìyẹn náà dáa, ìyẹn náà dáa. So èèyàn lè gbọ́mọ ẹ̀ lọ. Ó ṣe kúkú lọ kọ́lé sí gbogbo ibẹ̀ yẹn, kó kọ̀kọ́lé síbẹ̀ sódà kó máa rí ibi dé sí. Ó dìgbà tó bá àwọn ọmọ. Èmi ò rí sí gbogbo yẹn ṣá o.
But seriously, nǹkan tó máa ń wù mí every day of my life.
Pẹ̀lú bàbá ọlọ́mọ ọlọ́mọ púpọ̀.
Fẹ́ pé mi bàbá ọlọ́mọ wẹ́wẹ́. Ọlọ́mọ wẹ́wẹ́ náà ló máa dọ̀ ọlọ́mọ ńlá.
Wo, ó ń bá nǹkan mi bọ̀, má fọwọ́ jẹ mí lára.
Kí ló ń ṣe?
O tún ti ń sọ̀rọ̀ ọmọ báyìí o.
Owó time.
Mi sinmi, time wo ló ń wò?
Owó time.
Your food.
Wo ìtajẹ́ tó gan.
Kí ni? Jọ́ máa gbé kí jàre.
Ọ̀gbẹ́ni kí wá kí n ṣe nǹkan tó ń Wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ ó dàbọ̀, máa dìde o.
Wow, irọ́ ni o. Jọ, ṣé dókítà ló confirm ẹ̀ fún ẹ pé lóyún? Ah, congratulations o, ẹ kú oríire. Wo, tí máa ti dé báyìí, màá wá bẹ́ẹ̀ ní máa yọjú sí ẹ ń rọ̀lẹ́. Ṣáà má ṣe wàhálà o, màá rí ẹ láìpẹ́.
Ó ga, ọ̀rẹ́ mi. Èwo ló fa jubilation?
Ah, ó yẹ
Kí kú oríire báyìí.
Ó máa dáa kéèyàn máa mọyì nǹkan tó bá ní o. Mi ì ṣe appreciate nǹkan tí màmá gbé fún mi rárá. Ṣé ọmọ lady tó wà ní Lọ́lá Present yẹn, number 9?
Ó tó máa ń pè é láǹtí láǹtí mi ní Brampton.
Ọmọ yẹn ni ló pè mí sí ìpò lóyún. Some months ago ní gẹ̀yìn wá bá mi pé 3 years rèé tóun ti marry o, òun ò lóyún. Àwọn dẹ̀ lọ rí doctor. Doctor jẹ́ kó yá wọn wípé ọkọ òun ní low sperm count ni. Ah, kò sí nǹkan tèmi fẹ́ ṣe sí mi ṣáà sí ní medical line, but mo rántí wípé ìgbà tí mo fẹ́ kúrò ní Naija, màmá grandma mi gbé kinní kan fún mi, oyin ni. Wọ́n ní ọmọ mi tó bá ti máa rí o, bóyá ẹni kankan àbí ìdádúró kan wà o, kémi ṣáà máa là, ẹni tí mo bá dẹ̀ fẹ́ náà kó náà máa là, wípé ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi. Lèmi bá ní ṣó máa go for it, ló ṣe pè mí sìn wípé òun ti lóyún o. Imagine.
Fún tọ́, mo mọ̀ pé òun ṣèyàn dáadáa. Mo ṣe gbà pé o kì í ṣe ọ̀rẹ́ gidi. Ah! So ẹni tó mọ̀yàn náà ló máa ń ṣèyàn.
Kí ni mo ṣe fún ẹ?
Àfìgbà tó gbàbọ̀dé fún mi.
Àbọ̀dé bíi ti báwo?
Fún tọ́ tó dẹ̀ mọ situation mi pé àtọ́jọ́ tí mo ti bí first born mi, mi ìbímọ kankan. O ò dẹ̀ lè fi lọ mí pé oyin kan wà lẹ́ ò tí ìyá àgbà fún ọ. Ó dẹ̀ mọ̀ pé àwọn nǹkan báyìí máa ń ṣiṣẹ́ gan.
Jọ, ṣé wọ́n sọ fún mi wípé o ní ìdádúró?
No, ó dìgbà tí n bá lọ sí CNN kí n tó wá tí CNN pé ẹ pé fún tọ́ o help ọ̀rẹ́ ẹ o ló tó máa dá mi lóhùn.
Nǹkan tó ti ẹ̀ ń surprise mi ni wípé mi ì mọ̀ pé kíní máa ṣiṣẹ́ rárá. Ajẹ́bí idán ni o. Màmá dẹ̀ sọ fún mi pé general body cleansing ni. Mi ì appreciate ẹ̀.
Àjọ ń lọ right now. Ẹ̀yin orí Báyọ̀ ńkọ́?
Ó dilé.
Ó di ilé ẹ̀ right now.
Ilé ibo ní kíni?
Gbogbo yín yẹn ni mo máa gbé wálé o.
Jọ, tèmi bá má rí nǹkan.
Tí n bá ti la, tí mo ti lóyún, tó bá ti wá ṣiṣẹ́, èmi náà wá gbé yòókù fún ẹ. Tèmi ò bá lóyún, kò sẹ́ni bọ́dì tó máa lò mọ́ o.
So o ti forí tèmi ronú sí pé mi lè lọ́kọ mọ́ àbí?
Ṣé ìwọ ti lọ́kọ ni?
Má ṣáà lọ́kọ ńjọ́ kan náà ni.
Torí táwa married women bá ń sọ̀rọ̀, ẹ̀yin single ladies, kẹ́ rọra keep quiet.
Káwa dákẹ́.
Ẹ gbọ́ tilẹ̀.
Ọtí èwo mi tí ì ṣe tán.
Ah, ó ti ṣe tán o.
Mo fẹ́ mu wáìnì tán.
Ó ti ṣe tán wáìnì bá jẹ́ wo jẹ́ n bẹ́ẹ̀ gbé sínú báyìí.
A ní mi tí ì ṣe tán ilé. Oúnjẹ tí mi ṣe tán kó tó lọ ni.
Wọ́n gbogbo fóúnjẹ sílẹ̀.
Ṣé lè tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ.
Ee, mo dáràn.
Ọkọ mi tó láìkọ ọmọ ká tó sọ̀rọ̀ ọmọ 10, ọmọ méjì ni wàá sọ kíní kan.
Ó yá, mo ti gbọ́.
Jẹ́ àlọ́, ṣé kí n bẹ́ẹ̀ gbé?
Má bàa mi gbé mi ṣe alátẹnujẹ.
Ó dẹ̀ rọra, ó dẹ̀ ti bínú nìyẹn.
Mi ò jẹ mọ́, mi ò mú mọ́.
Ẹ ṣàjà. Honey, olówó orí mi, adé orí mi.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Oh, jẹ́ ń kọ́ mi lóhùn náà, má bọ̀. Sweetheart, come now.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Ó dà pé.
Yeah, I'm just thinking about my baby.
Kí ló ń rò nípa bẹ́ẹ̀?
Máa bọ̀. Ah, tí ẹ kọ́kọ́ wá ṣe nǹkan tí mo pè é fún náà, wálẹ̀ pọ̀.
Kí ni? Ok, kí ló ṣẹlẹ̀? Kí lélẹ̀?
Just taste it. Ah, ah, kí ló wá bójú jẹ́ fún?
Wá, oyin Naija.
Yes na, mo mọ̀ pé ó láìkẹ́ sórí ti jẹ́ kó ṣe sí nísìnyí.
Ń bọ́ ló torí.
Ah, bọ́n ṣe ń béèrè nìyẹn o.
Ó lọ má jẹ́ kó pa mí.
Ṣé o mọ̀ pé ẹ mọ́mísí mi wọ́n sọ fún mi pé ilé Tóyin bá wà, adùn ti wà nulẹ̀ yẹn ni.
Yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So torí yẹn ni mo ṣe lọ get oyin pé wàá mú láàárọ̀, wàá lò lásán, àlálálẹ́, so that adùn gbogbo ẹ̀ oyin ó máa wá.
Tí n bá sọ nǹkan kan fún ẹ, ò ní gbàgbọ́.
Kí ni ọkọ mi?
Mi ò gbọ́ nǹkan tó ń sọ rárá.
Ah, ah.
Ẹnu ẹni mò ń wò. Ìfẹ́ ti dà mí lórí. I love you.
I love you more, honey.
I told you. Every day tí n bá ti ń jí tí mò ń rí ẹ, ọkàn mi ń balẹ̀ ni.
Ọlọ́run má bà ẹ́ láyọ̀ jẹ́, kó dẹ̀ ní bèmí náà láyọ̀ jẹ́.
Àmín.
Ọlọ́run ti fi ẹ́ dùn mí nínú, kò ní fi ẹ́ bù mí.
Àmín, ọkọ mi.
I love you.
Olówó orí mi. If there's going to be another one, you still be my husband.
Ìwọ ni màá fẹ́.
Ìwọ lèmi
Ìwọ lèmi máa fẹ́.
Ah, ọ̀rẹ́ mi, tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lánàá.
Kí ló ṣe?
Òtútù yìí sọ kó sí mi lára tó jẹ́ pé mi wà okay at all. Mo lọ mo mu coffee, kò ṣiṣẹ́. Mo mu brandy, mo mu Hennessy, gbogbo ẹ̀ ò lọ. Ah! Ṣùgbọ́n ìgbà tí bàbá yìí dé, oh, ọ̀rẹ́ mi, ìlú bá yí, orí bá change. Ọ̀rẹ́ mi, ẹni tí ò lọ́kọ kò ní nǹkan kan. Ẹni tí ò lọ́kọ kò ní nǹkan kan o. Ọ̀rẹ́ mi, ah, oorun mi. Ọ̀rẹ́ mi, wọ́n ti rún mi jù. Ọkọ mi rún mi tó jẹ́ pé mo wá ronú ẹ̀ pé ah, Fúntọ́, situation ni Fúntọ́ máa wà nísìn. Kí ni Fúntọ́ ọ̀rẹ́ mi máa máa go through nísìn? Jọba ò ló ṣe ń cope náà?
John torí Ọlọ́run, ṣé kò sí vibrator ń bẹ̀ mọ́ ni?
Ọ̀ ṣé vibrator fẹ́ dàbí di kókó ni? Yes! Tí o bá ṣe kọ́kọ́ kò dàbí kọ́kọ́ náà, ó yẹ kó mọ̀. Mo tiẹ̀ ti make up mind pé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sórí, ó ti tó stage, ṣé o mọ̀ tá a bá ń bára wa ṣọ̀rẹ́, ó yẹ ká máa sọ òtítọ́ fúnra wa. Ó ti tó stage tó máa lọ wọ́kọ̀.
Ṣọ́yìnsìn tí mi réèyàn fẹ́ mi, ó yẹ kí n bọ́ sí títì kan máa polówó pé gbogbo ọkùnrin tó ń lọ ìjọ mo wà available wá fẹ́ mi o.
Ẹ jẹ́ wá fẹ́ nígbà tí gbogbo wa tá a múdi tá a mú ọkọ̀, ìwọ kàn múdi lásán ó sá lọ, ó mọ̀ pé ìdí tó mú o máa ní ìdí kan láti sáfìsì ẹ̀.
John torí Ọlọ́run, ṣé fẹ́ yá mi ní ọkọ ẹ̀ ni?
Máa kú síbẹ̀.
Ẹ kí ló wá ń tọ́jú ẹlẹ́mi lórí fún sí?
Mo ṣàlàyé fún ẹni gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jẹ́. Wo, at this stage and age, o need láti bímọ, o dẹ̀ need láti lọ́kọ. Ṣé you understand? So anybody tó bá ti wá, ṣé o mọ̀ pé ìwọ ní ìgbéraga, o máa ń select. Ah, tó lè bá wa bẹ̀ wá ní pé ó kúrú, tẹ́lẹ̀ bá ga wá ló ti ga jù, tẹ́lẹ̀ wá ló ti slim jù, tó bá lẹ́nu rùn wá ní kò wọ bàtà kan tó dáa. O need láti drop pride ẹ̀. Yes, at this stage and age, drop your pride and you need a husband.
Iṣẹ́ àwa nǹkan kan.
Bẹ́ẹ̀ ni o need ẹ̀.
Kódà kó ṣàbírùn.
Ṣé yẹn là ń sọ ni? Kì í ṣe yẹn náà. Ọ̀rẹ́ mi, o ní ìdọ́kọ̀. Ẹ ní ìdọ́kọ̀. Anyway, Ọlọ́run ní ask and it shall be given. Ó wá ti tó sè tó máa ma fi ọlá èmi Ọlátúndùn tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ọba tó ṣe tọ́látúndùn, bá mi ṣe tèmi, jẹ́ kí ilé mi náà tòrò, kínú mi náà dùn, kí mi náà máa ríyàn service me at the right time. Kó lọ́n wá fún ẹ lọ́kọ gidi bíi ti tèmi, bíi ti ayọ̀ mi, bíi ti ìdùnnú mi, ọkọ mi. Ah, èmi nìkan náà là lè ẹ̀kọ́ lálẹ́ mi. Bẹ́ẹ̀ ni, o ò feel bẹ́ẹ̀. Tó bá jí làárọ̀, ṣebí wọ́n máa ń gbàdúrà. Tó bá ti ń gbàdúrà kó sọ pé k'Ọlọ́run ṣe fún, Ọlọ́run á ṣe fún ẹ, ọ̀rẹ́ mi. Then ah ah ah, mo dáhùn jẹ́ tètè ro ẹ̀bà yìí. Ṣé kí n tó wá sọ nǹkan fún ẹ? Ṣé o mọ̀ pé wọ́n máa ń tẹ̀bà náà nílé ẹ̀? But ẹ̀bà ọkọ yàtọ̀. Bẹ́ẹ̀ ni, bọ́kọ mi ṣe wà yẹn, olówó orí mi, ẹ̀bà ẹ̀ kónkó ló báyìí ni wà wá fi sáàárín abọ́, wà wá mú vegetable, ó mọ ẹ̀fọ́ tí mo máa ń rò náà, ẹ̀fọ́ tó fi edé hànú, tó fi panla support ẹ̀, tó wá fi ṣàkì sí, wà wá tó. Ṣé kí n tó wá sọ tuntun fún ẹ? Tí bá gbé síwájú ẹ̀ báyìí, tọkọ mi bá ń jẹ báyìí, tó ń jẹ tó ń gbé sẹ́nu, máa máa wò mí ni. Ó máa máa wò mí ni. Èmi gan máa ń má bá fìfẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni o. Ṣé tó bá ṣẹ́kù kí n fún ẹ?
Èmi kẹ̀, èmi ò jẹ́ o.
Èmi ò tiẹ̀ fẹ́ fún ẹ gan tẹ́lẹ̀, mo ń gbé ẹ lẹ́nu jò ní. Màá fún ẹ lẹ́bàá ọkọ mi. Ah, ọ̀rẹ́ mi, nǹkan tí mo sọ fún ọ need láti ronú sí o. I'm serious. Ó wà very very important.
Ṣé o mọ̀ pé kò dáa kán sọ adúrú ọ̀rọ̀ tó tó báyìí sí yàn kéèyàn má ti ẹ̀rù rárá?
Ọ̀yọ́.
Ah, ọ̀rọ̀ ni.
Á dáa fún ẹ.
Kí ṣáà máa fọlẹ́ ìtọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ ọkọ mi, ṣé ó enjoy ẹ?
Yeah, it's fine. Àwọn èdè yẹn ni mò ń gbádùn jù bẹ́ẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó mọ̀ bó ṣe máa ń to èdè round ẹ̀. Ó máa ń jẹ́ kí n feel, I mean, I don't know. It's okay.
Ṣó tán? Wọ́n dé o.
Take it. Mọ́mí, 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 mọ́mí.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Gbà, gbà, gbà.
Pẹ̀lẹ́.
Ṣáà take it easy jọ, jọ.
Pẹ̀lẹ́.
Ẹ má bá sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó wà òkè.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣó ti wà okay?
Pẹ̀lẹ́, ó máa wà òkè tí mo ti ń fọwọ́ pa lára. Pẹ̀lẹ́ ọkọ mi. Ìfẹ́ mi.
Ó ṣe.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ó ṣe. Ṣe kan.
Pẹ̀lẹ́.
Ṣé orí nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn? Ẹni bá ti lẹ́ni ní mọ̀sán kì í mú kíkan. Ìwọ náà wò, ìfẹ́ mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi, ẹni tó jẹ́ pé nígbà míì tí mo bá jí láàárọ̀ tí mi ò bá tí ì bá sọ̀rọ̀, ara mi máa ń gbọ̀n ni. Tí n bá ń wà nínú mọ́tò, tí mo bá ń wa mọ́tò lọ, ó máa ń dàbí pé òun ló ń wá mi. Mo máa ń jí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ò máa ṣe o, tó jẹ́ pé ẹni tó fi ṣìkẹ́ mi rèé, aya rere, aya rere lọ́dọ̀ ọkọ rèé. Ṣé kí n má tàn ẹ́? Ọjọ́ tí n bá fọ́nbù ń ta, tí mo ta sí àgẹ̀rẹ̀, wá sọ fún lé.
Are you kidding me?
I'm very serious.
Are you for real?
Mo mean ẹ.
Kí n sọ fún?
Wá sọ fún.
This is serious.
Ṣé o mọ̀ ìdí tí mo fi sọ pé kò sọ fún?
Kí nìdí?
Ok. Sórí Ọlátúndùn, Àgbékẹ́mi, kì í bá ọkọ wí. Ó máa ń fi àṣìṣe ọkọ hàn ni. A sọ fún ibi tó ti ta sí àgẹ̀rẹ̀, ibi tí ò ti ṣe dáadáa àti ibi tó ti ṣe dáadáa. She's my backbone. She never want to see my downfall. I don't want to know how you put it. Be it constructive or destructive, she's always be there. Ó dá nínú. Ó tún dùn wò ń ta. Ó tún wá lọ́mọ bẹ́ẹ̀ sè. Ṣé kí n má tàn ẹ́? Ah, èkùrọ́ lalábàákú ẹ̀wà o. Èmi ni màá lò ẹ́ gbó.
Èmi náà lèmi náà wà lẹ́. Ó ṣe ọkọ mi.
Ó ga ọ́. Ṣó ti ẹ̀ rí nígbà tó ń sọ̀rọ̀ yẹn?
Yeah.
Wípé ẹ ó da nínú, ó wá dá ń ta. I don't know about that.
Okay.
But tẹ̀fọ́ yìí, ah, ó dá ń bi eléyìí.
Eh.
Ah, mo confirm eléyìí.
Ó sì dáadáa.
Ah, eléyìí dá.
Ó bẹ́ẹ̀.
Ah, eléyìí dá. Ó fi eléyìí ṣe.
Nǹkan tí mo sọ nìyẹn.
Ó ṣe ọkọ mi. Ó ṣe ọkọ mi.
Oh my God.
What's that?
Kí ló ṣẹlẹ̀?
Mo ní appointment pẹ̀lú àwọn marital board.
Oh, appointment tó sọ fún mi yẹn.
Yeah.
Wow, ṣé o ti late báyìí?
I have less than 25 minutes to get there.
Oh.
Yeah. Ìjọba mi ti tẹ̀lé.
All right.
Okay, tó lọ lọ. So I'll see you, ṣùgbọ́n.
All right, all right, all right.
Pẹ̀lẹ́,
Ó tún lọ fi kíní yí mi lẹ́nu ni.
ẹ kọ́ balẹ̀ mọ̀ pé ó níyàwó.
I ní mo love appointment.
Ah, mo ti gbọ́, má bínú.
All right.
All right.
All right then.
See you guys later.
Okay, màá pè ẹ́.
Tó bá dẹ̀ jẹ́ kó bá lè pàdé mi, ká kú hook up nírọ̀lẹ́.
Ẹ whichever way, màá pè ẹ́ ṣá.
All right.
Màá pè ẹ́. All right.
All right.
My king.
Drive safe.
My king. Mwah. Kí ló ń ṣe ẹṣọ oúnjẹ owó ni?
Ǹjẹ́ owó kí ni? Ní sùúrù náà.
Wo dìde já lọ jà.
Tó bá sì wà ń ta ńkọ́?
Ọkọ mi, èmi ni mo mọ̀, ó ti lọ.
O ní láti confirm mi fẹ́.
Sórí èmi ni mo lọ́kọ mi. Ká ní kò tí lọ ní àti pè mí dìde.
Ẹ jẹ́ n ṣọwọ́, ṣé mi ní ṣọwọ́ mi?
Dìde. Ẹ wàá ṣọwọ́ ń bẹ̀ yẹn náà wálé ẹ̀ pọ̀. Ah, ọkọ ẹ ti pọ̀ ju jàre.
Mo ti gbọ́. Ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù.
Kí ni?
Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni?
Sórí, mo fẹ́ yẹ kí ìta fẹ́ ṣe yìí kó jẹ́ last one. After this, no more.
Ẹ tí ẹ sì jẹ́ ká ṣe léyìí náà.
Jẹ́ ká ṣe lè iná kí conscience tó máa jọ jẹ.
Gbọ́ nǹkan tí mo sọ fún ẹ o. Mo ti gbọ́ mi ní mi ṣe, but last one. Last one ni o.
Mo ti gbọ́.
All right, mo ti gbọ́. Jẹ́ n ṣanwó epo yìí.
Ẹ ṣọwọ́n bí báyìí. Ok, ó nìyẹn ṣọwọ́n.
Hello? Yeah, I'm about 15 minutes away. Yeah, I'm about 15 minutes away. Yeah, I'm actually trying to get you in the office before you close, sir. Oh, okay. Okay. Okay, we'll see tomorrow then. We'll see tomorrow then. Thank you, sir. All right, sir. Olórí. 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 Oh, marital board again. Hello? Yeah. Of course, I can make it. Yeah. All right, all right. I will be on my way right away. Yeah. Yeah. All right, sir. All right, sir.
What, Debisi, kí ni problem ẹ ná? Kí ló ṣẹlẹ̀ mo rí mi transfer ẹ̀?
Mommy, calm down.
Calm down for what? No, sọ fún mi, calm down for pé mo ní láti drive all the way láti ilé wá sí bíbáyìí just because mo fẹ́ gbowó.
Ẹ wo mommy, ẹ try láti understand me.
Understand what? Ipò fẹ́ jọ̀gá lórí owó ọkọ mi. Jọ ò ṣe lọ fọkọ títí ẹ. Ṣé mi ni mo bí wọ ọmọ iná? No, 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 no. Ṣé mi ni mo bí àbí ó ṣe ọmọ gbé fún mi lọ hospital? What kind of rubbish is this? Ó dẹ̀ wá lẹ́bi o. Ó lẹ́bi Bámsì ló fojú mi ralẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Mommy, calm down now. Èmi náà ń try láti explain ara mi fún yín. Kò ṣe pé mi ò fẹ́ fún yín lówó. Even Biggie ma understand nǹkan tí mo ń try láti sọ. Ẹ̀yin náà mọ̀ wípé ẹ ti exhaust unit yín for this month. Ẹ ti gbowó jáde already now. Ẹ ti wá ní kí n mọ̀ pé kíní nítorí pé wọ́n mọ̀ pé mo wà capable ni wọ́n ṣe fi mí sí díẹ̀. So mi kò lè máa release owó bẹ́ẹ̀ yẹn. Ẹ lè gbowó báyìí now.
Èmi exhaust unit lẹ́nu ẹ̀. Ah, ABC ò lẹ́bi. Bámsì lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, ọkọ mi lọ́wọ́ mi, olóògbé mi lé ẹ lọ́wọ́. If not, ṣé nígbà tí mo ti bí ẹ tó ti ń sunkún àsùn dákẹ́ ni mo ti mọ̀ pé ó máa burú, tó ti ní ṣáko láàrin àwọn ọmọ mi ni mo ti mọ̀ pé ó máa burú.
It's not about me. It's not even about dad. Ẹ mọ̀ pé àwọn auditors máa ń wá síbí báyìí. Tó bá bẹ̀rẹ̀ sí ní check gbogbo account, tó bá rí pé mo kàn ń ṣe anyhow pẹ̀lú ẹ̀, then ó máa rí pé mi ṣiṣẹ́ mi dáadáa now. Ẹ bá mi explain fún wọn now. Báwo lọ ṣe ń sọ̀rọ̀? Bóyá you can understand now. Ẹ dẹ̀ sọ pé kò ń ṣòwò mi, kò ń ṣòwò kíní kan.
Débísí, mummy wa ló ń bá sọ̀rọ̀ yìí. Bí wàá yẹ attend sí mummy, ó yàtọ̀ sí bí wàá yẹ attend sí ara àta. This is our mom, for God's sake. Mummy, ẹ try láti understand Débísí. Protocol ọ̀rọ̀ office, then protocol office ó yàtọ̀ sí ti ilé. Ẹ try láti understand. Èmi gan mo tiẹ̀ wá mọ̀ pé ti exhaust unit yín.
Lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀.
Nǹkan tẹ̀lé ń sọ yìí, ṣé mo pé next week ní new month à ń sọ yìí.
Ẹ̀yin méjèèjì máa bá mi lé.
Ah, mummy, ṣe fẹ́ já mi lẹ́ni.
Unit yẹn ló máa gbé ẹ délé.
Ṣé wọ́n so dramatic for crying out loud?
Mummy.
Ah!
Morning.
Who are you?
My name is Hannah.
Hannah.
Yeah.
How did I get here?
Don't you remember me again? We came together from the club yesterday night.
I came with you?
Yes, of course.
From the club?
Yes, of course.
Oh, shit. Why do I do that to myself? Okay, I hope I didn't do nothing, right?
Are you kidding me? Yes, of course. You do something.
I did something with you?
Yeah.
Okay, did I use condoms?
You don't use condom. You said you like to do it without condom.
Oh, shit. For real? For real?
What?
Oh my God! Why did I do that?
What happened to you?
Oh, don't worry.
Kí ló ṣẹlẹ̀? Where are you going?
Not worry now. I know what I'm doing. Man.
You really scared me. What happened? Kí ló ṣẹlẹ̀?
I don't do this, okay?
You don't do what?
This is my first time since I've got married.
Jesus.
I don't do all this. Oh my gosh.
But I thought you said you really love me.
No, I don't love nobody. I love my wife, okay? I love my wife. Where's my shoes? Where's my shoes? Oh my gosh. And please, pretend nothing has ever happened between us, okay?
Why?
I never see you.
You can't do this to me.
I never know you, okay?
Why?
Thank you. Thank you.
Wait.
Oh, gosh. Okay. Okay. If I'm going to take you guys out, there is not going to be cake for nobody. Is that a deal? Nobody getting no cake. Deal?
Daddy now.
Kí ló ń ṣe yín? Ó dà ẹ jẹ́ ká ṣe lọ́la, ọkàn mi máa balẹ̀ pẹ̀lú yín.
Daddy now, I promise one now. It's very much a promise and fail báyìí now. Kó dáa. Please now.
Okay. Okay, I'll do it. But ẹni tó bá pẹ́ kó tó dress tán, ẹni tó bá pẹ́ kó tó dress tán, tó bá pẹ́ kó tó dress tán, kò ní bá mi níbi tí mo wà yìí mọ́. Lórí àgbàyà, lórí bó ṣe ń ṣe.
Good afternoon.
Good afternoon. I actually don't know you.
Don't you remember my face again? Anna.
Anna. Mi ò rántí Anna yẹn o.
Anyways, we met some months ago at a club.
Oh, Anna.
You remember?
At the club.
When we slept together and the second day you start giving me drama, blah, blah, blah.
Oh. I remember. Ṣé wàá okay?
Ẹ kújọ́ mẹ́ta.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé kò sí problem ṣá?
Anyway, I brought a good news for you.
Oh, that's fine.
Anyways, I'm 2 months pregnant for you.
What?
But I feel it's very important for me to come and let you know. Kó tó di pé pẹ́ jù.
You're pregnant for who?
For you, of course.
Tell me it's a joke.
No, I'm serious.
Irú erékeré wo ni ẹnu ọ́fíìsì mi? Do you know what you're talking about? I'm a responsible father, for Christ's sake. I am happily married, for Christ's sake. What are you talking about?
Are you for real?
Okay, madam, tí ẹ bá mọ̀ pé ẹ rí nǹkan tó wà important ẹ fẹ́ bá mi sọ, that's the way out.
Are you walking me out of your office?
Yes.
Like, seriously?
Will you get out of my office?
Okay, you can do that again. I know you're coming back, crawling on your knees, very, very soon. Do you still want me to go out?
Madam, you see, I'm sorry if I'm doing what you think is not too good. Ẹ má bínú. Ṣó ti yẹ mi ò rò pé mi àti yín jọ ní nǹkan pọ̀ débi pé kò ti yẹ àyà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan péré and I mo ṣọmọlúàbí, mo fún yín lówó ń gbà yẹn now. That should be able to take care of everything.
Are you for real? Ẹ̀kọ́ péré. And you don't protect yourself. You remember you don't use condom?
Kí lẹ fẹ́ kí n ṣe ń sìn?
I want to be your wife because I'm carrying your baby. Yeah?
You want to be my wife?
Is that funny?
Mi ò gbọ́rú ẹ̀ rí.
I'm carrying your baby.
But I told you earlier that I am married, happily married. Madam, má gbé yẹn wá fẹ́ mi, alright? Tó bá rán ẹ sí mi, let that person know that it's not me.
Anyways, I don't really have much to say. Just to let you know, pé I'm carrying your baby.
What do you think I can do?
I want to be your wife. That's it.
Daddy, mo fẹ́ kẹ́ bá mi sign àwọn paycheck àwọn people so that. Daddy. Daddy. Daddy.
Ah.
Kí ló ṣe yín?
Irọ́, kò sí nǹkan.
Kò sí nǹkan bíi ti báwo. Ó mà ti ṣe díẹ̀ tí mo dé pé àmì dẹ̀ ń pè yẹn dẹ̀ dáhùn.
Débísí, ó ṣe ń wọlé ní now.
Rárá o, mo ti wọlé ti ṣe díẹ̀, mo dẹ̀ ti pè yín, ó ti lé lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì náà, ẹ̀ dẹ̀ dá mi lóhùn. Ẹ ṣọ́ pé wà okay?
No, everything is okay.
Ẹ sure?
Yeah, sure, okay.
That reminds me. Ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Situation tí mo bá yín gangan ló jẹ́ kí n tún rántí nǹkan tí mo ti ní ní mind láti bá yín discuss. For a few days now, mo notice pé ẹ dọ̀ ẹ wà happy, ẹ kàn máa wà lost in thought, ẹ máa ẹ mọ̀ kí mi mọ̀ kí gangan ló ṣẹlẹ̀, Daddy, something is not right.
Débísí, kò sí nǹkan kan tó ṣe mí. Ṣebí mi ni mo wá síbi iṣẹ́ láàárọ̀, right? Mo kí ẹ, àjọ dé nìyà, àbí? So, what's it?
Ẹ sure?
Débísí, kò sí nǹkan. Don't you see me smiling?
Okay then. Òun rẹ̀. So, mo fẹ́ kẹ́ ẹ bá mi sign ẹ̀ so that. Daddy.
Eh.
Ẹ dẹ̀ ní nǹkan kan ṣe yín.
Madam, I just think about something, I'm sorry.
Nǹkan kan ṣe yín, Daddy. You're not talking to me. Nǹkan kan ṣe yín. This is not my dad now. Ah ah. Ah, kò ń ṣe yín lẹ́jọ́ kó yìí. Something is not right.
Ah, ah. Débísí, kò sí nǹkan kan tó ṣe mí now. Ah.
If you say so.
Ó dẹ̀ sure pé a máa lè cover ilé?
Yes, we do.
For real?
Yes.
Okay.
Ẹ sure pé wà okay?
Yeah, I'm good. Pẹ̀lẹ́.
Yeah. Mama.
Tó bá ti fẹ́ lọ sí lunch, kò jẹ́ kí n mọ̀.
All right, Dad.
Ọ̀rẹ́ mi, òtútù yìí ti pọ̀ jù, man.
Ṣe fẹ́ yé mi mọ́ báyìí.
Gbogbo ẹrù tààrà ìkọlọ̀ ṣàánú wa.
Nǹkan tó ń pè lóbìnrin nìyẹn. Dúró kó tó drive, ó ní nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí mi yẹn ni mo fẹ́ discuss pẹ̀lú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Tímì?
Dóò ó ti ń bá mi sọ̀rọ̀ sí pé ò ní choice, tó ti ń fojú ṣe, ó tiẹ̀ ti fẹ́nu sọ̀gàn. Mi tiẹ̀ káǹtẹ̀. Bọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bá mi sọ, pípé téèyàn bá ní kéèyàn díjú gbogbo èèyàn burúkú fẹ́yàn burúkú, èèyàn rere máa kọjá lọ. Then lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn mo ti wá ní feelings fún díẹ̀ díẹ̀. Mo dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wo because mi ì wò dáadáa láti jọ ìtẹ́lẹ̀. But mo wá wò wọ́n pé bàbá náà ò dẹ̀ bad lọmọkùnrin. So wá tún ṣe wá pàdé ẹ̀ sí tó tún wá sọ pé ọ̀rọ̀ òun pé ah, mo rò pé bóyá kí n fún un ní trial àbí kí ló fi.
Ọ̀rẹ́ mi ò fọ́ ni gan, Ọlọ́run. Tímì báwo?
O mọ Tímì tí mo ń sọ.
Mi ṣe ní mọ Tímì, Tímì ọ̀rẹ́ ọkọ mi. Ìyẹn là ń sọ ní irọ́, ìyẹn ti kéré jù sí ẹ. Kò tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé o mọ̀ pé mo mọ Tímì dáadáa ni? Obìnrin mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni Tímì ti break heart wọn. Ó máa ń purọ́ fún wọn ni. A sọ fún pé ah, this, that, tó bá ti wá yá. Omi ìgbà tí mo ti lọ síbẹ̀ tó yẹ kí wọ́n ti kẹ́jọ́ wá bèmi àtọkọ mi tá ti bá bẹ̀bẹ̀ ni.
Wo tí mi ò ṣe yàn, I don't sórí bó ṣe wà, mo pọ́rẹ́ mi ni fine, mo fẹ́ kó lọ́kọ bọ́ ọkọ gidi, ọkọ lálùbáríkà, kì í ṣọkọ gbàjẹ́ sí mi bíi títí mi ò. Tí wọ́n bá láwọn akúrí ọkọ òun ni tí mi ò ṣọkọ kò tiẹ̀ lè fẹ́, Ọlọ́run máa jẹ, not my friend.
Ẹgbẹ́ ni ẹ jàre. But o ò bá mi ṣiṣẹ́ tí mo ní kò ṣe náà.
Ó ṣe máa fẹ́ fẹ́ fún tọ́ fún tọ́ báwo?
Mo serious gan, mo nífẹ̀ẹ́ gidi gan ni. Yeah! Ibi tí mo nífẹ̀ẹ́ dé, mo lè bọ́ sọ́lẹ̀, ọmọ bí Canada ṣe tutù náà. Mo lè rìn láti bíbá kí n bọ́ sọ́lẹ̀ dé Amẹ́ríkà.
Ah ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ wo wo wo, tó bá jẹ́rè ni kò lọ stop ẹ̀. Fún tọ́ tó jẹ́ pé ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wreck lórí pé wọ́n fẹ́ fẹ́ yìí náà ni.
Irọ́ ni.
Yes now, ah, no, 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 Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ. Yes. Ah, mo mean ẹ o, má tiẹ̀ sọ mọ́, má tiẹ̀ má mẹ́nu lọ síbẹ̀ mọ́. Jọ torí Ọlọ́run, ìwọ orí ni àtà age kò tí ì lọ́kọ, kò sẹ́ni tó gbé sílé lásán ló pè ní. Ṣé kò fine? Ó fún tó fine náà. Àti ẹ̀mọ̀ bóyá ó jábọ́ lẹ́yìn yẹn ni.
Ah, má worry, má worry, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Fúntọ́ is a pretty girl, but problem tó ní nìyẹn táwọn ọkùnrin fi ń sá fún un. Èyí tó bá lówó tẹ́lẹ̀, ó máa di tálíkà ni. Èmi ò gbàdúrà kó di tálíkà, jọ torí Ọlọ́run. Ah, ah, kí tiẹ̀ ló ń worry ẹ̀gàn, kí ló ń wá kiri? Aláìní tẹ́lọ́rùn, ó lè fẹ́ o kó yá wọn.
Kò sọ́wọ́ ibẹ̀, má worry, má worry.
Ìwọ ò jáde ni. Àǹtí mi ò jáde jàre. Kí ló wá ṣẹlẹ̀ báyìí o? Ẹ dá wa tán o.
Ẹ jẹ́ ẹrù ọ̀rọ̀.
Ẹ nà ó, ẹni tó ló fẹ́ fún ẹ lówó ṣó wọn tí gbédè ni.
Ẹ ṣáà jẹ́ kí n tiẹ̀ tún padà pé because ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ n pè.
Òun ló pè. Hello?
Hello, sweetheart.
Hello, Anna. Yeah, báwo ni? Ṣé wà okay?
Mo wà okay. Kí ló ṣẹlẹ̀? Mi ò gbọ́ anything látọ̀dọ̀ ẹ mọ́ nípa ọ̀rọ̀ oyún yìí.
Anna, mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ pé kò sí bó ṣe máa jẹ́, mi ò lè fẹ́ ẹ. Èmi àti ẹ ti jókòó, a ti jọ sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà. Okay, ó mọ nǹkan tá a máa ṣe. Màá fún ẹ ní 5,000 ká fi ṣe kó get through there kí gbogbo ẹ get out kúrò ńbẹ̀.
$5,000? Don't even go there. $5,000 ò kì í ṣòwò mi, my dear. Kò ń ṣòwò mi rárá. Don't even go there.
Okay, listen, listen. Hello, Anna. Hello, Anna.
$5,000.
Sister mi, 5,000 ń ṣòwò mi. Ẹ má worry, ṣebí mi ni mò ń deṣẹ́, èmi ni mò ń tú. Ó kéré jù $10,000 to $20,000 ó gbọ́dọ̀ bá mi padà wá sínú ilé yìí.
Irọ́ ni.
Mo gbà bí mo ṣe sọ fún yín.
Ah, ó better kó o gba owó yìí lásìkò.
Sister mi, $5,000 ń ṣòwò mi, ìyàwó ẹ̀ ló máa pay bill yẹn.
Hello. Hello.
Oh, sorry, sweetheart. Service yẹn ò dáa rárá.
Ẹ mo ti ń ṣe hello hello látàárọ̀, mi ò gbọ́ kó sọ̀rọ̀.
Just don't talk about it. Don't go there. I don't have anything to say about that, yeah? I will get back to you later. Bye.
Listen, listen, Anna. Sori, hello, Anna. Ah. Ó kọ̀ tí ní ṣá.
Kí ló sọ?
Anna ló ń fẹ́ di ìyàwó lé mi.
Hey! Ṣé ni mi ò gbọ́ rí? Èèyàn ó fà yín ní $5,000.
Kí lẹ gbọ́ rí, sister mi?
$5,000.
Sister mi, how much is $5,000?
Ah ah.
Ẹ má worry.
Ó ti yé mi.
Sister mi, kọ́kọ́rọ́ mọ́tò yẹn, ẹ bá mi get ẹ kíákíá. Ẹ kúkú park ẹ̀ náà ní ẹ ló láti jọ ẹ. Ẹ má worry. Mi ní jẹ́ yín lówó mọ́tò yẹn o. Mo máa sọ fún yín.
Ṣé o mọ̀ pé at the end of the day owó èlé padà má jẹ́ tí ẹ ṣá?
Ó máa jẹ́ tèmi, sister mi.
Ok.
Ẹ ṣé, màá dé máa rí yín later.
Kí ló fẹ́ gangan?
Mo ti over 5,000.
Kí ló wá sọ lẹ́yìn ẹ̀?
Ó cut phone ní náà. Ó ṣe wọn pé nuisance lọmọ yẹn ṣá. Ó cut phone mọ́ mi létí. Ṣé kí ló rò pé ká ṣe?
I was thinking maybe ká up owó yẹn sí $7,000. Bóyá tá a bá up ẹ̀ sí $7,000, ó lè soft pedal.
Yeah, that's doable.
But o mọ̀ pé kò yẹ ká finá sórí òrùlé sùn.
Yeah.
O understand me?
Yeah, ebi wọ̀ náà ni.
Ẹ̀kan ò bàwẹ̀ jẹ́, ẹ̀kan ò bàwẹ̀ jẹ́. You see what you have turned me to now.
Bamson, ẹ̀kan ò bàwẹ̀ jẹ́, tí bá sọ fún ẹ̀pẹ̀ kan ò bàwẹ̀ jẹ́, àwọn tó ń ṣe lẹ́ẹ̀kan tí ó bàwẹ̀ jẹ́, ó ní bọ́ ṣe ń ṣe náà. Àwa tá à ń ṣe, àwọn bá ṣe ń ṣe.
You push me.
I pushed you, but I didn't say you should do it. Kò ṣe tán. Kò ṣe tán ni náà, ó ní báwa ṣe ń ṣe náà. Ká ló ti béèrè ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ìwọ ló fà á mẹ́rin.
Ẹ gbà mí o, mo gbé abẹ́ orí nǹkan, mo ti rúgí oyin. Ẹ gbà mí o, mo gbé abẹ́ orí nǹkan, mo ti rúgí oyin. Ìyá bẹ́ fọmọ tí ó gbọ́n o, ẹkún bẹ́ fọmọ tó ń sá kiri. Little do you know that what you do today affects your tomorrow. Make I talk my own, no vex for me. Oh, àsúrò tètè òní kọjá ilé, àárín gbẹ̀dẹ̀ kò ní sùn sọ́nà. Mo sáré kọjá ara mi, ẹlẹ́dàá kò máa sùn. Ẹ̀gbà mi o, mo gbé abẹ́ orí nǹkan, mo ti rúgí oyin. Ẹ̀gbà mi.
Here we go again. Why do I ṣe máa rub kí ni ẹ̀ sí mi lára? Why?
When was the last time you gave me money? Àti tó kó owó lé mi lọ́wọ́ báyìí tó fi lọ rà kó fúnra mi. When was the last time? You don't do it.
Noodles ló fẹ́ jẹ.
Yes, I also feel
Ẹjọ́ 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 ẹjọ́
Sorry.
Kí ló dé eléyìí tó dúró síbi wedding gown látẹ̀ nǹkan?
Ẹni agbójú òkú yóò máa jẹ ẹni àgbà o. Bí ọ̀la ẹ jọ bàbá ọkọ mi.
Kí ni mo ṣe? Ojú àwọn tó bí akọ.
Try kó ṣọ́ ọkọ ẹ dáadáa. Tó bá ṣọ́ dáadáa, wàá mọ̀ nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀.
Èmi mo làbúrò mi, àbúrò mi ló ní mi, tó bá wù mí ní mo fi.
What? 2.7 what?
Ládùúgbò gbogbo nǹkan tọmọkùnrin ṣe fún wa. Ṣé kò tẹ́wọ́ fi sọ fún mi?
Àwọn náà wà tó wà lẹ́pọ̀. Ó pọ̀ o.
Tí wọ́n ṣe kí ìyá yín nù? Ah, lónìí.
Ẹ̀kọ́ ṣe dé gbogbo dáadáa.
Àní kò pẹ́ tí mo fi ọwọ́ kan owó ẹ̀ báyìí náà pè mí pé ọkọ mi ti lásìdẹ̀ntì.
Fẹ́mi, àbúrò mi ni Fẹ́mi.
Sásámsì kò lè tó bẹ́ẹ̀ yẹn, olúgbòhùn mo mọṣẹ́ tó máa ń ṣe.
Abiola Badmus.
I will try to get the money, please. Owó tó ló lè gbọ́.
Daddy.
Ikú ò ní ọ.
Kí gbogbo ni mo ṣe fọlọ́ tó fi kọjá ìmọ̀ ṣe ní owó kò fún mi, mi ò lè kó náà jà. Bóyá wọ́n ti kọ́ pé gbogbo wa kọ́ la máa lówó.
Jọ̀wọ́ bàbá mi bójú àánú rẹ̀ wò mí o.
Ó dẹ̀ tó wá fún mi lọ́mọ. Ṣé kò tó fọwọ́ ipa rí lẹ́kùn ẹni kì í ṣe bí mo ní mo.
Màámi, kòkòrò ọmọ aráyé kò jẹ́ kí n gbádùn
No, ẹ mọ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ spit, ẹ ń spit.
Ẹ̀wọ̀n tí mo mọ biography ẹ̀ ló ń fi yán mi lọ.
Ẹ ṣe ẹ fẹ́ sunkún ni omi ti lé sójú yẹn, ẹ má bínú.
Kẹwàá lórí Instagram kẹ́yìn náà tiẹ̀ mọ̀ bó ṣe ń lọ.
Instagram is not for everybody.
Every week tí bá ti gbẹ̀jìyàn márùn-ún, mi ò balance.
Èmi sí Àrẹ̀mú. Yeah, that stupid boy tó ń pè é lọ́nọ́rẹ́bù.
Àrẹ̀mú ló ń bájà mi ló fẹjú mọ́ nígbà ṣàrẹ̀mú wà mí.
Wọ́n wá tìkanra tìkanra.
Fìrífìrí ló ṣì rí i, kàsàkàsà ń bọ̀, bàbá kìsìkìsì.
So mad ni, o dúró síwájú mi ó fọlẹ̀ lọ mi. If you see anything, I will slap you.
Ha! Ha! Odindi ọmọ.
Are you treating her like a suspect in this issue or what?
It's not possible.
Ṣé kò sí anybody tí ẹ fura sí pé ó lè ṣe?
Àrẹ̀mú ni pẹpẹ súpù nìyá ẹ̀ ń tà.
Wà bọ̀ lọ́wọ́ kan wà bọ̀ bọ̀ fi ṣe pẹpẹ soup. Ṣé jẹ́ ká nígbàgbọ́ wípé bó ṣe wọn lóhùn ọba báyìí òun ló ṣe ń Ṣọlá ẹ̀.
Ẹ kò yìí ẹ kò gbọ́mọ mi fún mi màmá lọ. Mo rí ṣẹ́ ẹ̀.
Ṣé ẹ fi pé trauma ọmọ ẹ tó sọnù yìí?
Bí kí n pé n ò wáyé, Èdùmàrè dákun o. Jẹ́ kí n ṣayé.
Àǹtí ṣe wà òkè.
Well, thank you.
Ẹ kú ìjókòó.
Yeah, ṣé gan ni.
Olórí! Wá dàlejò ẹ ló ń jàre. Àwọn náà ló tẹ̀ dé.
Ọ̀gá o.
Ẹ kú àlejò.
Báwo ni, my dear?
Yeah, I'm fine. Ẹ káàsán.
Pẹ̀lẹ́, kásán.
Good afternoon.
Ah, ó máa pretty gan kẹ́.
Thank you, thank you.
Pẹ̀lẹ́, dídé jọ jẹ́ ǹwẹ́. Oh, turn around, you're so beautiful. Ah ah, èyí wà lẹ́ni òsín nǹkan kan. Olórí burúkú àṣírí. Wá, ṣé wọ́n ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fẹ́yìn babes ní pé tẹ́ ẹ bá ti rí ilé tó ń tòrò bẹ́ẹ̀ ṣe máa dàrú lẹ́ máa máa wá? Tell me. Ẹ gbà mí, ìwọ tó dàbí ẹrú wèrè yìí, ìwọ náà fẹ́ gbọ́kọ tèmi.
But
Wá, ṣé o fi ipò lè gbọ́kọ mi ni?
àǹtí, kí ló ṣẹlẹ̀ tí change ẹ̀ mọ́ mi lọ́wọ́?
Tí kì bá tiẹ̀ ṣe pò láyà. Ó dẹ̀ lórí láyà, ó pe ìyàwó ẹni tó ń bá ọkọ ẹ̀ láṣepọ̀ wípé mo lóyún fọ́kọ lọ́kọ. Ẹ wo bá ẹ.
Ó mà ní gọ́ọ̀tò.
But your husband pregnated me.
Ìjà fún ẹ fún nǹkan tó sọ yẹn, kò ní dáa fún ẹ.
Kò ní gùlù fún ẹ fọ́rọ̀ ẹ rí wèrè wèrè ló nírun lórí.
Ọkùnrin ìwé pregnant ẹ.
Ẹ kúlẹ̀ lọ́jọ́ ẹ̀. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wá. Wo ojú mi, look straight into my eyes, kó sọ fún mi pọ́kọ mi ló fún ẹ lóyún.
Àǹtí, ọkọ yín ló fún mi lóyún, mi ò lè parọ́ fún yín.
Ṣé kí n sọ nǹkan fún ẹ? Bí mo ṣe wà yìí, èmi nìkan ṣoṣo lọkàn mi lè fún lóyún. Look straight into my eyes, kó sọ fún mi pọ́kọ mi ló fún ẹ lóyún.
Àǹtí, I'm sorry, ọkọ yín kọ́ ló lóyún, àti jẹ àti mú ni mò ń bá kiri.
Olè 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 lẹ́yìn
Ló wá fi dalé mi, ló fẹ́ dalé mi rú. Ọyọ ọyọ ọyọ, mo bá yẹ.
kí ló máa ń ṣẹ̀yìn single ladies yìí ná? Tó jẹ́ pé tí àwọn married men bá ti approach àbọ̀fẹ́ ní nice time pẹ̀lú yín, ẹ máa believe pé wọ́n nídìí ọmọ látọ̀dọ̀ yín ni. No, wọ́n kàn fẹ́ ní nice time pẹ̀lú yín lásán ni. Ó máa ń bọ̀ sí òun gbóyún egbèrè bọ̀, ó lọ lóyún fẹ́yìn lẹ́yìn láti blackmail ẹ̀. Irọ́ ló pa, gbogbo yín lẹ máa kẹ́kọ̀ọ́, ẹ̀yin olóṣì burúkú yìí.
Ó yá ó yá, mú fóònù ẹ wá ní báàgì. Idiot. Ó yá ó yá, jẹ́ wo náà orúkọ ọkọ mi. Ayé mi, ayé mi, ayé mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Mugu lọmọ òṣì fi save orúkọ ọkọ mi. Mugu ló fi save ọkọ mi. Mugu ló fi save ọkọ mi.
Mugu save ọkọ lọ́kọ.
Mugu ló fi save ọkọ mi.
Máa delete ẹ̀, ó yá, máa delete ẹ̀.
Ó yá, delete it. Sórí látẹnu ẹ̀ ní ìlọ tó o bá tún tí bá rí ẹ tó o pe ọkọ mi, ọ tó o dé fóònù tó o tiẹ̀ déwájú ọ́fíìsì ọkọ mi, wàá mọ̀ pọ̀ ọmọ ìgbìrà ní mí. Wọ́n ọmọ máa tọ̀ lé tó máa fi kú ni.
Mi ò ní ṣe mọ́.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, ìbùkún ẹ̀ ní ṣùkú ṣe.
Alele. Ó tún dúró.
Àkúrú fún ẹ, àkúrú fún ẹ gbọ́gbọ́gbọ́. Báwo ni?
Mo wà.
Why you sleeping on your robe?
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí lánàá.
Ó rẹ̀. Anyway, dìde, a fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀, jẹ́ ká sọ lọ́la.
Olówó orí mi, ayọ̀ mi, ìdùnnú mi, ọkọ mi, àlè mi, ìfẹ́ mi.
Bẹ̀rẹ̀ nìyẹn.
Jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ ni. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń worry ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta? Tí wọ́n bá fún ẹ lóúnjẹ, o kì í lè jẹun. Mo dẹ̀ mọ̀ pé o kì í jẹun ta. Tó bá dé báyìí, o kàn máa wọnú yàrá ni, wàá lọ sùn. Kò sí pé bóyá ó ń bá àwọn ọmọ ṣeré mọ́. Èmi gan tí mo jẹ́ ìyàwó ẹ̀, àròjù ẹ̀ ńlẹ̀. What is wrong with you? Kí ló ń disturb ẹ?
Àgbékẹ́mi, ọlá tí ń dùn mí, ẹni bí ọkàn mi, onítèmi, olórí mi. Kò sí wàhálà kankan. Sórí these days, àwọn iṣẹ́ tí mò ń ṣe, the stress is too much. So mo máa ń try láti take time kí n kàn fi relax brain mi.
After 25 years of marriage, o fẹ́ sọ pé mi ì mọ̀ ẹ́ mọ́? Eh? Ṣebí nǹkan tó ń disturb ẹ ni? Ṣebí nǹkan tó fi ń pamọ́ fún mi ni tó ń dẹ̀ ẹ́ láàmú látọjọ́ yìí?
Tó lè jẹun, tó lè súnmọ́ mi, tó lè ṣe nǹkan kan.
Àgbékẹ́, ibo ló ti rí picture yìí?
She sent the parcel to the house.
Oh my gosh. Okay, I'm sorry. Má bínú, dákun tó lọ lọ. Jẹ́ kí n dọ̀bálẹ̀ forí ẹ̀. Nítorí ìgbà míì ó kàn máa ń wáyé bẹ́ẹ̀ ni. I'm so sorry. Dákun tó lọ lọ. Jọ̀ọ́ má bínú. Ìfẹ́ mi. Ẹni bí ọkàn mi. Ṣorí kọ́lọ́run ṣàánú wa ni. Aya dáadáa ni ẹ́. Ìdùnnú mi ni ẹ́. Ẹni bí ọkàn mi ni ẹ́. Kí n tó béèrè nǹkan kan ò ti ṣe. Ó fi mí lọ́kàn balẹ̀. Ó gbé mi láyà sókè. Oúnjẹ lásìkò. Aṣọ lásìkò. Ó ń bá mi tọ́jú àwọn ọmọ wa. Kò sí wàhálà kankan. Ẹnu wo ni mo wá fẹ́ ní tí mo fẹ́ wá sọ́dọ̀ ẹ tí mo fẹ́ sọ fún ẹ wípé èmi ò, mo máa tún fẹ́ nìkan lóyún ta? Etí wo ló ń bá wa gbọ́?
Point of correction. Ìwọ kọ́ ló lóyún. Bẹ́ẹ̀ ni.
Èmi ni mo lóyún.
Ọkọ mi, má stress ara ẹ. Ìwọ kọ́ ló lóyún.
Ah, Àgbékẹ́.
Yeah.
Mo ṣe.
O ṣe lẹ́ẹ̀kan, àbí? Àbẹ́ mi ló ṣe? Then ṣé o lo condom àbí o lo condom?
You know I was drunk. Mi ò lo condom.
Adé orí mi, ṣé kí n sọ nǹkan fún ẹ? Tí wọ́n bá gbé oògùn sílẹ̀ lẹ́ni, a fi búra wípé o ò lè fún any other person lóyún apart from me. Bẹ́ẹ̀ ni, because mo mọ bó ṣe máa ń ṣe tó máa doyún, mo dẹ̀ mọ̀ pé ò lè bóbìnrin kankan ṣe bẹ́ẹ̀ yẹn. Yẹ bẹ́ẹ̀ ni, because mo mọ bó ṣe máa ń bá mi ṣe náà. Tìfẹ́tìfẹ́ ti gbogbo ẹ̀ ni nǹkan tó wá mọ ti ṣe, báwo ló ṣe fẹ́ doyún? Anyway, ó ti jẹ́wọ́ o.
Irọ́.
Bẹ́ẹ̀ nígbà tí mi àtọ̀rẹ́ mi ta dì pẹ̀lú ẹ ta dákúnlẹ̀. A dì pẹ̀lú, ó sọ fún mi bóun ṣe ń blackmail ẹ pé òun kàn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni, ó jẹ́wọ́ náà.
Are you for real?
Yes, kò lóyún kankan fún ẹ o. And for your information, next time, please tell me, ìran ọkùnrin ló ní side chick. I'm not saying it's right, but it's common with our African men. But ìwọ ń tiẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, o ò sùn tárí, o fún mi ní respect, o ò fi mí kẹ́ ní obìnrin, ó ń ṣètò ẹ̀ ń lé gẹ́gẹ́ bí ọkọ. Tá a bá ti satisfy ilé òwò kì í lọ síta jọ, kí ni mò ń wá kiri? Kò sẹ́ni tó nírú ẹ̀ ní ọkọ tó máa fẹ́ fi ẹ́ sílẹ̀. Àmọ́ kú síbẹ̀, mi ì lè gbà k'anybody gbọ́kọ mi o. Ókè, wo ọ̀rẹ́ mi fún mi. Bọ̀bọ̀ tó fẹ́ tó jẹ́ pé inú ìṣòro ló ti fẹ́, tó dẹ̀ dúró tì, tí bọ̀bọ̀ yẹn wá wà òkè tán, tó bẹ̀rẹ̀ sí ní á tún wá wá wà lé, á tún lọ sùn ta. Bọ̀ Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ dájọ́ o. Ọlọ́run sì kò right now ló máa ń dájọ́ ẹ̀. Tó bá ti lọ ṣe gbogbo ranù tó ń ṣe tó ń dọ̀tí ìyàwó ẹ̀, tó bá ti ṣe báyìí, ó máa ń tẹ́ bọ̀ ni. Wọ́n máa ń gbéra wọn ṣépè gbẹ̀yìngbẹ̀yìn.
Ẹ bọ̀ òun bẹ́ẹ̀ ni.
Ṣé irú ọkọ yẹn lèmi fẹ́ fi wé wọ̀ ni?
Ìwọ náà sọ bẹ́ẹ̀ ni. Ìyàwó dáadáa ní ẹ lọ́ọ̀dẹ ọkọ. Ìwọ náà wọ àwọn ìyàwó kan wà tó jẹ́ pé tọkọ wọn bá wọlé, ṣé ẹni tí ò tiẹ̀ lè express mind ẹ̀ ló wá fẹ́ sọ fọ́kọ ẹ̀ níta fún ìyàwó ẹ̀? Àìmọye àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé buffet láti máa ń jẹun ọ̀sán. Margaret Thatcher ni wọ́n. Kó tó kọ́kọ́ tó wọlé báyìí ó ti.
Bẹ́ẹ̀ ni, tòótọ́ ni. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé kò sí bọ́kọ náà ṣe ṣe títí títí kò ń tẹ́ wọn lọ́rùn. Bọ́n ọkùnrin wà, àwọn akúrí, àwọn ayírí ọkùnrin, wọn ò ní tẹ́ lọ. They are never contented with what they have. You understand? It's normal. Even if you have a girlfriend, respect your wife. And now have a wonderful husband. Eh? Bí ti Ṣẹ́gun Ẹ̀mídà tó jẹ́ pé tó bá ṣiṣẹ́ báyìí, owó oúnjẹ ìyàwó àtàwọn ọmọ ló máa kọ́kọ́ dù. Ọkọ bẹ́ẹ̀ yẹn, ta ló fẹ́ kó lọ? Èmi ò lè jẹ́ kó lọ. Ọkọ mi, áyán mi, ó máa bẹ́ ẹ kú ni, ó máa dánkú nílé ẹ ni, mi ì lè fi ẹ́ sílẹ̀. And for your information, fún nǹkan tó ṣe, there is punishment for it.
Yeah.
Ipò tiẹ̀, no matter what, tó mọ tí o lọ síta yẹn, punishment wà.
Okay.
Ṣé o mọ̀ pé márùn la máa ń ṣe tẹ́lẹ̀? A fi weekend sílẹ̀ fáwọn ọmọ. Nísìn, 30 good times la máa máa ṣe nísìn in a week until tí bá ti ní mo dáríjì ẹ̀.
Ó tiẹ̀ mọ nǹkan tó wà lọ́kàn mi.
Kí ló wà lọ́kàn ẹ̀?
Ó mọ̀.
And a dẹ̀ bẹ̀rẹ̀ right from this minute.
Mo ti gbọ́, ó mọ bí mo ṣe ń feel.
Báwo ló ṣe ń fi?
Tó bá mọ bí mo ṣe ń feel, wàá mọ̀ pé 30 time yẹn, ó kàn fi underrate mi ni.
Kí ni? Ah, olè alákòóbá.
65 times la máa máa ṣe.
Irọ́ o, eré ni mo ń ṣe o.
Irọ́ ni kí ni? A máa bẹ̀rẹ̀ ẹ̀ ìwọ ọ̀dà.
Mo dárò.
Dango, dango, come on.
Ah, Masuda.
Oh my God. But ṣé o mọ̀ pé you are something else, right?
No, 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 no. Ah, sórí, kò ń ṣe pé èmi náà fẹ́ ṣe kíní yẹn bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó mọ bí mo ṣe máa ń ṣe nǹkan tèmi. Ó yẹ kó mọ̀. Approach ni. Nǹkan tó gbé wá yẹn, òun lèmi náà fi approach ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó kàńtà ẹ lọ ni.
Ó yẹ kó understand now.
Ọmọ ayé. Ẹ kí ni surprise tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ fún wa o?
I have a surprise for you.
For real?
Yeah. Mo wá fẹ́ ṣe official. Ó ní mo ṣe ní kí wọ́n bá yín bíbá ilé ni. Ṣé rí nǹkan tó wà nílẹ̀? Ṣé kí bẹ̀?
Ẹ ní sùúrù.
Ìwọ lẹ́yìn méjèèjì tẹ̀lé ń ṣẹ́jú sí ẹ ṣé kí n bẹ kí n bẹ.
Ẹ ní sùúrù, ní sùúrù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni. A jẹ́ pé káwa tètè lọ sí ibi tá a fẹ́ lọ.
Yeah, but mo ní appointment kan ní King Street ní downtown. But kò yẹ kó lè take me ju an hour. So nǹkan tí màá ṣe ni pé tá bá ti fẹ́ ṣe tán bẹ́ẹ̀, màá pè ẹ́.
Okay. Okay.
Bóyá a máa pàdé lọ́nà ni àbó máa block mi bẹ́ẹ̀.
All right, let's go. Let's go.
Ẹ wẹ́ ẹ jókòó, ẹ má wulẹ̀ lọ bí kankan. Torí tí yín gangan ni mo ṣe wá bíbá. Iṣẹ́ mọ̀ pé ẹni tí wọ́n bá ń gbéyàwó bọ̀ wá bá kò yẹ kó máa garun wòran.
Okay.
Tẹ́lẹ̀ yìí ni bàbá ìyàwó.
Ah. So ẹ̀yin méjèèjì ti ń plan nǹkan, ẹ̀ jẹ́ kí èmi mọ̀, right?
Ń gbọ́ ṣe plan kankan ni.
Ó náà mọ nǹkan kan, surprise mo fẹ́ ṣe fẹ́yìn méjèèjì.
Okay. Ẹ máa surprise ara yín lọ.
Ẹ wò ó, mo wá bá yín ní kí n fi fiance mi hàn yín. Kẹ́ẹ̀dẹ̀ decide ibi tá a ti fẹ́ ṣe wedding. Bóyá Èkó ni o àbí Canada ń bí báyìí, ibi tó bá ti wù yín ni. Ah ah, kí lẹ̀ ń garùn, kí lẹ̀ ń wá kiri? Ìfẹ́ ayé mi rèé lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí. Meet my love. Ẹ̀yin ojú mi, eyín ẹnu mi. Love you, darling.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Love you more dear.
No, come on, come on. For real? Are you for real?
Mo knock ẹ.
Look tí mo fẹ́ gangan lẹ fún mi yẹ́yìn méjèèjì. Surprise tí mo fẹ́ gangan lélẹ̀.
Yeah, ó máa ló ṣẹlẹ̀. Sori, nǹkan bíi 3 days back, ó fẹ́ get me. Ó ti ń guess, ó fẹ́ máa guess pé nǹkan kan ń ṣẹlẹ̀, but guess what?
What?
Mo knock ẹ.
Seriously,
Mo
I get you
ọ̀nà.
knock ẹ pa.
Ṣé mo pé ìjẹta tí mo sọ pé òun fún tọ́ ni mò ń gbọ́ lórí fóònù yìí, and you keep telling me no fún tọkọ, mo kàn gọ.
finally.
Mo knock ẹ ni.
Ọmọ àlè yẹn. Congratulations. That's a good one. Ah, bump. Congratulations.
Thank you.
I'm happy for you. I'm happy for you.
Thank you. Ọ̀rẹ́ mi. Ó bá ní yọ ẹni. Mo fẹ́ kó bẹ́ ẹ lójijì náà ni.
Ṣé mo, most of the time, Ọlọ́run kò máa ń ṣe nǹkan.
Àbí o.
Bọ́lọ́run bá ń ṣeré, ẹ̀dá rò pé bí ló ń ṣe. I want to thank God for your life. Rí pé gbogbo bó ṣe rí, Ọlọ́run ló mọ̀. At least ẹ ti wà lára àǹdí ara wa for a long time, and nothing of such came into our mind. Tí ò bá ní reason, Ọlọ́run ò ní gbé wa papọ̀. Bó dẹ̀ ṣe dé báyìí, Ọlọ́run wà ní jó tán síbẹ̀. Ayọ̀, ìdùnnú àti ìgbéga ló máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. There, as it is now, in 2 months' time, everything is done.
Wow.
Ẹ wá, ẹ dúró ná. Kí lẹ́ ń rẹ́rìn sí? 2 months yẹn ti yá jù náà, hábà.
Yíyájú bìsì báwo? Ṣé o ti gbàgbé gbogbo nǹkan tó bá mi sọ ni? Ṣé ó yẹ kí n tún waste time ni? Ah, ẹ wò ó, tẹ́ bá ní one month gan, mi ò lè wait. Mo ti ṣe tán o. Ah, hey. Ṣé bọ́ọ̀lù sọ fún mi pé òtútù ìlú yìí pọ̀? Ó ti gbàgbé ni.
Baby mi, baby mi, o mọ bó ṣe ń rí lára mi, bí èkó jọ̀la ni.
Ah, eh, darling. Wọ́n mọ ní.
Ọlọ́run.
All right, all right. Ẹ kì í wá ṣe yẹn nìkan. Apart from the 2 months tí mo sọ, the reception and some other things, I take care of it.
Oh my God.
Ẹ dúró ná, ẹ dúró ná, 2 months ti yá jù.
Kò yájú o.
Tó bọ̀ ti yá jù kẹ̀.
What are you talking about?
Sórí ẹni tó kù fún mi bí àbúrò mi nìyí.
Ah, ah.
Kò sí nǹkan kan, wàá rò pé ọmọ ìyá mi ni.
Yes, now.
Mi ò rí kó ń ṣó ní békebèke. Whatever she tells me, it stays. There, I will surprise you.
Thank you.
Congratulations.
Come on, let's toast to this.
Wow.
To a greater life, better life, good kids, and happy home.
Mm-hmm. Wow. Yeah. Amen. Mm.
Ọmọ orí burúkú tó wá àtìnú ilé mi yẹn mọ́.
Calm down.
Kébì, calm down. Orí ṣé lórí burúkú ni ẹ ni? Ẹ jọ sọ fún mi, kí ni problem ẹ? Àwọn tó lọ fẹ́ fẹ́ ìyàwó, ìyàwó orí burúkú ò lọ fẹ́ fẹ́.
Ṣé kébì má rí ni?
Mi ní kó má má rí o, ṣùgbọ́n ò lè fọ́rẹ́ mi.
Obi, sórí lady tá à ń sọ yìí, gbogbo qualities tí mò ń wá lára obìnrin, gbogbo ẹ̀ pátá ló wà lára ọmọdé.
Lẹ́nu ẹ, àbọ̀ lórí burúkú ni ẹ ni. Can you imagine? Ó fẹ́ máa ṣe mí, o tún ṣe ọ̀rẹ́ mi. Awítọ̀ ọkọ mi sá ẹ, wọ́n máa gbé reception, reception kọ́ reception. Wo, hey, tí wọ́n bá bí ẹ dáa, jẹ́ kí n tún rí ẹ pẹ̀lú ẹ. Yá pé nísìkò sọ pé ò ṣe mọ́. If not, èyí tí mo fi jọ́mọ ìgbìrà máa fi hàn ìwọ kìíní burúkú idiot nonsense.
Kò possible.
Kí ló sọ?
Kò possible.
Lẹ́nu ẹ. Okay.
Hey, bravo. Ah! Ìwọ ọ̀dàlẹ̀ mà ní ẹ o.
I can explain.
Ah! Níwà àti Bamsi tẹ́ ẹ̀ ṣe bí ọmọ ọ̀yà tẹ́ máa ń tẹ̀léra yín káàkiri. Òun báyàwó ẹ̀ láṣepọ̀. Òun báyàwó ẹ̀ láṣepọ̀. Ọ̀rẹ́ mi, yé!
Baby, I can explain.
Mo gbé o. Mo gbé o.
I can explain, baby.
Imú mà ní ká o. Wọ́n fẹ́ explain. Wọ́n fẹ́ explain fún mi pé òun bára mi láṣepọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó fẹ́ explain fún mi.
Kò ń ṣe nǹkan tó rò.
Kí ló dé pé lórí burúkú pọ̀ ní èèyàn ọkùnrin báyìí? Kí ló dé sọ pé ìyàwó rẹ̀ kalẹ̀ báyìí ná? Ẹ́ wo àbábá lọ̀rọ̀ títí ẹ̀.
Baby, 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 I can explain.
Tó bá tẹ̀lé mi, tó bá tẹ̀lé mi, mo lè pa ẹ́ sókè tẹ̀lé mi tó bá gbẹ̀dà.
Baby, I can explain. Baby.
Ọ̀rẹ́, báwo? Níbo ló ti ń bọ̀?
Tó bá tún pe ọ̀rẹ́ lẹ́nu ẹ̀, ọ̀tá nìwọ òun òṣù ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni, jọ Fadékẹ́mi, kí ló fẹ́ kọ́lọ́run bá ṣe fún ẹ tí ò ṣe fún ẹ? Ọlọ́run fún ẹ lọ́kọ alálùbáríkà, ó fún ẹ lọ́mọ alálùbáríkà, ó tún wá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ ẹ. Síbẹ̀síbẹ̀ ó tún yàlè, aṣẹ́wó gbọ́kọ́gbọ́kọ́ ó lè. Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Òun á ní kébì má máa rí kí tí mi sọ fẹ́ mi pé òun ò ṣe mọ́, wàhálà irọ́ ló pa. Mo tún sọ fẹ́ lẹ́ni pé irọ́ ló pa. Ṣé lè sí mi kan lọ sí kúrò? Mo wá sọ fẹ́ pé sí mi tó ní kí n má fẹ́ yẹn, àbí tó ní kó má fẹ́ mi, tí mi bá fẹ́ lójú ayé, má fẹ́ lẹ́yìn ẹ̀.
Orí ẹ̀ dàrú. Ṣé torí pé mò ń dákẹ́ fún ẹ? Olórí burúkú ni ẹni. Ó ṣe máa fẹ́ tí mi. Ó wọ́kọ̀ tiẹ̀ lọ síwájú tí mi ló fẹ́ fẹ́. Ó ò tí ì rọ́kọ̀. 1 million ò lè fẹ́ tí mi. Bẹ́ẹ̀ ni.
Olè!
Ìwọ gan ló lè.
Olè aláìlójútì.
Ìráyè orí olójútì wọ́n pariwo nulẹ̀ Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n tó bá sọ́ra. Má jẹ́ kó lose Bamsi.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
1 billion ò tó bẹ́ẹ̀.
Èmi.
Ẹ̀gbọ́n tiẹ̀ ni, ọkọ tèmi ni.
Wàá sẹ̀sìn. Fadékẹ́mi, ó máa sẹ̀sìn.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀
Ayé mi o, ó máa sẹ̀sìn, máa jẹ́wọ́ fún ẹ sẹ́.
Torí tó bá máa gbé létí tó bá ti fọ́.
Fadékẹ́mi, Bamsi! Bamsi o, ìyàwó fẹ́ o, olè!
Orí kò ti ya wèrè, ó ti ya wèrè.
Ìwọ, àìsàn bẹ̀rẹ̀ ni.
Ó ti ya wèrè, Ara ń ta.
Ìsọ̀bẹ̀ ẹ̀pọ̀ ní Canada. Ìsọ̀bẹ̀ ẹ̀pọ̀ Canada ìwà.
Ṣé torí ọkùnrin ló fẹ́ kú báyìí? Torí ọkùnrin ló ṣe fẹ́ kú.
Olórí burúkú.
Torí ọkùnrin wèrè, ọkùnrin tí ò like ẹ. Òun ló fẹ́ kú báyìí.
Kò like èmi.
Ọ̀rẹ́ mi ti ya wèrè.
Kò like èmi. Ìwọ náà fílẹ̀. Ìwọ náà fílẹ̀. Ìwọ náà fílẹ̀, fílẹ̀ fún mi. Fílẹ̀ fún mi, aṣẹ́wó. Aṣẹ́wó ni ẹ.
Ẹ wò sí for calling kettle black, ìwọ òṣàṣẹ́wó lọ lélẹ̀. At this stage of your life, ó lọ́kọ oní kankan.
Ó tún yọ̀ mí. Ó tún yọ̀ mí.
Get off my house.
Ẹ̀yin náà la bá ń bẹ̀. Ẹ̀yin la bá ń jẹ yìí.
Ọ̀dẹ̀, èmi la bá ń Èmi ni wọ́n bá ń Wà á ríran.
Àṣírí ẹ̀ ti wá tú báyìí. Àṣírí ẹ̀ ti tú.
Ṣé tí mi torí tí mi ló ṣe wá bá mi?
Fadékẹ́mi, àṣírí ẹ̀ tú. Fadékẹ́mi, máa jẹ́ lójú. A sì bẹ̀rẹ̀ mi àti ẹ̀. Máa jẹ́ lójú o. Máa jẹ́ lójú o. Kí mi má fẹ́ sí mi. Wàá lọ fún wa. Kánádà wà fi pìtàn ni. Wàá gbà.
Wèrè. Ó ti ya wèrè.
Máa jẹ́ lójú o.
Torí ọkùnrin ẹ wá yí ẹ ayé ẹ ti ìbàjẹ́, ṣé máa fi mọ́tò gbá mi? Àṣìírí ẹ wọ́n ṣe ṣe torí tí mi tí ò lè fẹ́ ìwọ. Aṣẹ́wó lè ká sì kúrò. Ọ̀dẹ̀ ẹ ò rí àti your age kò lọ́kọ̀ kò ní kankan, very useless. Ó dé ń gbó dé ń gbọ̀n, òun á sọ ìwọ ti gbàgbé pé èmi lèmi ní Bamson. Ọ̀dẹ̀ kíní burúkú ìwọ. Wọ́n máa dì pẹ̀lú ẹ.
Abẹ́rẹ́ ìwé ó lọ sùn.
Dídí jọ, ohun èrè wo ló ń sùn? Èyí ló máa kúrò bí èyí.
Tó ṣẹlẹ̀ mo. Tó ṣẹlẹ̀ mo wà lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? Ó yá, bọ́ síta. Tí ọkọ bọ́ sí gbangba náà. Bọ́ síta. Ó yá, bá mi tó gbogbo gbangba jáde sẹ̀.
Kókó jàǹkárí wọ̀ ẹ́ lọ fún un. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Mo lẹ́bẹ̀ wo ló ń bẹ̀ mí? Ṣé nǹkan tá a jọ sọ ni ṣáde wa nìyẹn? Mo ní ṣáde wa nìyẹn. Ó lọ fẹ́ ló fẹ́ lọ gba nǹkan wá. Ó dẹ̀ lọ, ó dẹ̀ dágbà owó tó wá dúró owó yẹn. Ó dẹ̀ dé, ó dẹ̀ sọ anything.
Oh,
Sis, ojú orin yìí dẹ̀ tó. Àwọn pípọ̀ yẹn náà bí ṣe léṣe kúrò mẹ́rin ni o. Wọ́n fi àjẹ́ mi kúrò mẹ́, wọ́n lọ mí gidi gan ni o.
Ṣé ni mi ò gbọ́ ni wọ́n náà jáde ń bọ̀.
Wọ́n náà mi jáde kúrò mẹ́rin ni o.
Wọ́n náà jáde. Ṣé bí mo sọ fún ẹ, wọ́n fi $5,000 bẹ́ẹ̀ lásán. Ó yarí o ní àfi tó bá gba 10,000. Pátápátá wà gba 20,000. So where is $20,000 now? $20,000 yẹn dà? Wo, jẹ́ kí n sọ fún ẹ, it's either you give me my share now or you leave this house.
Tómilọ́lá ọ̀rẹ́ mi, ó dẹ̀ bá mi bá sí sọ̀rọ̀. I don't have anywhere to go. Mi ò níbi tí mo fẹ́ lọ.
Ó ti gbàgbé ni èmi tó bílé ẹlẹ́lẹ́kẹta àbílẹ̀ kẹta ẹ̀. Èmi tẹ́ pé mò ń sọ̀rọ̀ ó wá láti London wo sórí èní o ti tẹ́ wàá padà ó bọ́ bí tó ti wá ìjọra bá díà wàá lọ bá àwọn tiẹ̀ ń bẹ̀ oníranú olè ọ̀fọ̀n.
Ṣoṣù tún dúró. Mo ní ṣo tún dúró. Wo, jẹ́ kí wọ́n sọ kinní kan fún ẹ, tó bá ti ń kúrò bí má wẹ̀yìn wo. Ṣé ti gbọ́? Kó máa lọ ọ̀rọ̀ lámilámi láàrin ẹnìkan ò rábọ̀ ẹ̀.
Bọ́ǹsì, ṣáà jẹ́ kí n wà báyìí kí n lè ṣàlàyé ara mi. Má yẹ sí gbogbo nǹkan tí mo bá wá kí Ọlọ́run lè bá dáríjì mi. Jẹ́ kí n kúnlẹ̀ fún ẹlẹ́dàá ẹ̀ báyìí torí Ọlọ́run.
Fúntọ́, ṣé o mọ̀ pé ó kàn ń ṣe drama látàárọ̀ mi ò understand nǹkan tó ń ṣe. Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ tó lè bá mi sọ? Bóyá dìde, jókòó.
Ó ṣọ̀pẹ́ kí n dìde jókòó ni.
Dìde jókòó.
Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ah, mẹ́wàá ṣẹlẹ̀. Mo ṣe lẹ́dẹ̀ẹ́ o. Ọlọ́run dẹ̀ rí inú mi. Ó yẹ kí n tí wá sọ̀rọ̀ ẹ̀ tipẹ́tipẹ́ torí ẹ̀rí ọkọ mi ò jẹ́ ń gbádùn. Àmọ́ mi mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ṣiṣẹ́ tí bàbá Ọlámilékan ṣe wá sílé ọ̀dọ̀ yìí pé kó wá kílè mọ́ ọmọ ẹ̀.
Fúntọ́. Fúntọ́. Ah! Kí ni mo ṣe fún ẹ? Fúntọ́ tó dẹ̀ mọ̀ pé ìwọ ni mo mú gẹ́gẹ́ bí ẹbí mi ní Canada mi. Fúntọ́, ó dẹ̀ jẹ́ kí obìnrin wà 6 weeks on. Ó tì í mọ́ mi lọ́rùn. Ah, ah, èèyàn kéèyàn ni ẹ o. Ọkùnrin yẹn dé, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lánàá. Mo ń wò pé ah, kí ló ń sọ yìí? So o mọ̀ pé mi kọ́ mo bí Ọlámilékan. O ò dẹ̀ sọ fún mi. O ò sọ fún mi, Fúntọ́. A máa sọ̀rọ̀ years back màrè. Years back. Mo ń gbé ọmọ yẹn lọ sí park, àjọ ń lọ ni. Mo sanwó iléèwé, mo sanwó aṣọ, mo dẹ̀ ṣe bí daddy. Ó dẹ̀ wá ń bẹ́, aṣọ yẹn mú sí mi pé kì í ṣọmọ mi. Orí mi á dáa fún ẹ. Àdàbí tó bá yẹ pé mo fi aburú rú ẹ lókù. Fúntọ́. Àdàbí tó bá yẹ pé ńgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gbé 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 kíní gbé kíní tó ń gbé yẹn, tí mo fi ẹ́ sílẹ̀ síbẹ̀, tí mi ò jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa gba owó gidi lókù. Èmi wò ẹ́ pé ìwọ ò yẹ kó máa ṣiṣẹ́ ìranù. Mo dẹ̀ mú ẹ gẹ́gẹ́ bí ẹni tí mo rò pé eléyìí èèyàn mi ni. Ìwọ dẹ̀ dà mí. Wàá bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn. Ah, Fúntọ́. Bálálẹ́ bá ní kó dáa fún ẹ. Láàánú lé, aláàárọ̀ lè yarí o. Ó jẹ́ kí gbogbo wàhálà ilé ayé mi kó dà bó ṣe dà yìí. Well, it's left for Lámilékan kó choose bóyá ó fẹ́ lọ sọ́dọ̀ daddy ẹ̀. But whichever way, mo gbà ń kádàrá mi. Àmọ́ as for you, I don't need you no more beside me. Mi ò fẹ́ ọ̀rẹ́ mi àti ẹ. Mi tí ẹ fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. Fúntọ́, jáde kúrò ní ọ́fíìsì mi. Mo ní kó jáde kúrò ní ọ́fíìsì mi.
Mo máa lọ. Torí mo mọ̀ pé inú ṣì ń bí ẹ ní. Àmì lẹ́yìn tí mo wá ṣe, mo mọ̀ pé Ọlọ́run bá dáríjì mi. Ẹlẹ́dẹ̀ẹ́ náà dáríjì mi. Tí ilé bá lọlẹ̀ má padà wá.
Èmi. Ah. Ah! Ẹni tó mọ̀ ni ló ń ṣe ni. Ẹni tó mọ̀ ni ló ń ṣe ni. Fúntọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Látànà ló ti ń pè mí, òun fi fóònù disturb mi, ó ló fẹ́ rí mi, fẹ́ rí mi. What happened?
Tèmi ti bá mi báyìí o. Àná ni bàbá Ọlámilékan wá claim ẹ̀.
What are you saying? Bàbá Ọlámilékan? Ṣé Bámsì kan ni bàbá Ọlámilékan ni?
Bámsì kọ́. Mo ti wá 6 weeks on kí n tó ti sí Bámsì lọ́rùn.
Oh my God. 6 weeks gone. You are a devil. Èṣù ni ẹ́. Ìwọ gangan lèṣù tí gbogbo èèyàn máa ń wá káàkiri. Tó bá ní à, tó bá ti ṣe nǹkan kan, tó bá ní à, èṣù ni o. Ìwọ gangan lèṣù. Ìwọ lèṣù. Tẹ́lẹ̀ bá ti kọjá báyìí, tó bá rí ẹ, ó yẹ kó takolé ẹ lórí. Títọ̀ bá kọjá báyìí, tó bá rí ẹ, ó yẹ kó takolé ẹ lórí ni. God!
Ìyẹn tí ẹ wá kọ́ ni problem báyìí. Mo mọ̀ pé Babsy lówó lọ́wọ́. Bí gbogbo kíní ṣe ṣẹlẹ̀, Babsy máa lọ ṣe DNA fáwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kù, tèmi bá mi.
So tí Bámsì bá lọ ṣe DNA, jẹ́ kó ṣe DNA kó lè confirm pé òun ló làwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kù náà.
Ah! Mo dárò, mo dárò. Mo rántí pé mo sọ fún ẹ pé Babsy ní low sperm count.
Yeah.
Àti wípé kì í ṣe pé mo really wà in love pẹ̀lú ẹ, ọkọ mi ni mo love. I love my husband so much.
Okay.
And I wanted to just make him happy.
So?
Àsìkò tí mo máa wá ń bẹ̀, ìgbà tí bá wà ní ovulation period mi ni mo máa wá ń bẹ̀. Kì í ṣe pé ó wù mí láti cheat on my husband. But I just want him to be happy.
What are you insinuating?
Nǹkan tí mo try láti sọ ni wípé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ìwọ ni.
What?
Olórí burúkú tún mi kọ́ ni.
Fóònù wèrè wo ló mú? Èmi ò record. Live báyìí ni mo gbé ẹ sí.
Babsy! Tèmi ti bá mi, tèmi ti bá mi máa sì dá o.
Ṣé kúlẹ̀ burúkú ni ìwọ ọmọbìnrin? Ìwọ ló yẹ kó máa fi ṣépè fún gbogbo àwọn obìnrin tó ń ṣe wúwà burúkú tó ń wí. Ẹni eléyìí ọmọ mẹ́rin ó ti fẹ́ pa sáyé. Kí ló ṣe tó yí rẹ̀ dàbà síbò lè yí lọ? Ibo ibo kí ló wá kiri?
Kí ni mo
Ó ti ṣẹ̀sín ayé. Ó yá, ó yá.
Oníṣẹ́ òní Babsy wà báyẹn.
Kí ló sọ pẹ̀lú Babsy? Ẹ padà padà padà. Ọmọ tó lé yín.
Ọ̀rẹ́ mi.
Sọ fẹ́ kí ṣépè fún ẹ. Obìnrin yóò fi báyé gbogbo àwọn obìnrin jẹ́. Wọ́n ló fi ń bú obìnrin o. Ìwọ kò sá ìta ìta ìta.
Yẹ ṣáàjẹ́ ìrora wá. Yẹ mo dárò ọwọ́ mi o, ọwọ́ mi o, wọ́n ti wọ́ mi o. Yẹ.
Ah, mo dáràn sí mi. Ah, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta, ẹ ti pa ọmọkùnrin ìsáyé, níbo lẹ ti fẹ́ kó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Ah, dákun, kí láǹfààní pé mo pẹ́ kí n tó lọ́kọ?
Baby, I'm as shocked as you are. Mi ò mọ anything nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. I don't know about this.
Ah, ah, ẹ ti bà ayé jẹ́.
I don't know.
Ẹ ti bà ayé jẹ́ o, mo dáràn. Ah, ah, ọmọ mẹ́ta.
Mi ì mọ̀
Níbo ni màá ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ọmọ mẹ́ta.
Dèròǹkẹ́.
Daddy.
Débísí. Dámilọ́lá.
Yes, Daddy.
Lámilékan.
Dad.
Kí ni nǹkan tí ẹni ẹ fẹ́ bá mi sọ?
Dad,
Yeah.
reason tá ṣe pè yín fún meeting yìí, èmi àti àwọn àbúrò mi, a kò fẹ́ appreciate yín ni. Láti ìgbà tẹ́ ti mọ̀ pé a kì í ṣe biological children yín, lèmi àti àwọn àbúrò mi láti pera wa jọ. Because a mọ̀ wípé you are a loving father, caring father, and also providing father. La ṣe wò ó pé láti wá dúpẹ́ lọ́wọ́ yín níbi tí ẹ̀sìn wa dé.
Ah, oh no, Dad. You're drinking again. Drinking is not going to solve this problem, you know.
Deronke, what do you know?
Oh, but Dad, I don't, yeah.
Kí ló mọ̀? Now, you see, in life, some things are inevitable.
But
Mo fẹ́ jẹ́ kí nǹkan kan kó yé gbogbo yín léni. Mo dẹ̀ fẹ́ kí ẹ gbọ́ mi dáadáa. Ṣorí tí nǹkan bá máa ṣẹlẹ̀ sẹ́dá, kò ní ṣaláì ṣẹlẹ̀. Ntí dẹ̀ ń bọ̀ kò sẹ́ni tó mọ̀ ọ̀ǹtí ìgbà tó bá dé. Èmi ò wá ní fẹ́ lo pé torí pé mi ní interest àbí ìfẹ́ tí mo ní sí yín kí n wá deprive yín of your rights, which I think is not gonna work. Am I making myself clear? Now, right now. Mo fẹ́ fàsìkò yìí sọ fún yín. Whomever tó bá mọ̀ pé òun fẹ́ lọ sí ọ̀dọ̀ biological father ẹ̀, kó máa bọ̀ ní ọwọ́ òsì mi bí. Ẹni tó bá dẹ̀ mọ̀ wípé òun ready láti wà pẹ̀lú mi as one family, as we've been living before, should come to my right side. Damilola, I hope I made myself clear to you, right?
Yes, Daddy.
Ó dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ dáadáa.
Yes.
So what is your decision? Okay. Okay. Thank you, everybody. I got this.
Daddy.
No, I know what I'm... No, I got this, okay? Ẹ má worry, it's okay.
Ẹ jókòó.
Etí ẹ jókòó.
All right.
Sit down first. Ẹ ti ẹ gbọ́ tí iná lẹ̀, ẹ gbọ́ tí lẹ̀ gbà.
Oh.
Daddy.
Yeah.
Ó ní ọ̀rọ̀ kan táwa náà fẹ́ bá yín sọ. Reason tá a ṣe bọ́ sí ọwọ́ òsì yín kò ju wípé bẹ́ẹ̀ náà ṣe put question yẹn sí wa náà nínú yẹn tá a bá fẹ́ lọ bá biological father ẹ̀ tó bá káwé kankan bọ́ sọ́wọ́ sí, reason tá a ṣe bọ́ sí ọwọ́ òsì yín nìyẹn. Daddy, ṣé yín mọ̀ pé àtọwọ́ òsì yín àtọwọ́ ọ̀tún yín, ẹ̀yin lẹni méjèèjì náà. So we are yours. Ẹ̀yin la ti mọ̀ láti kékeré, ẹ̀yin lẹ tọ́ wa dàgbà, ẹ̀yin la mọ̀. You've really tried, right?
yeah,
So báwo ló ṣe máa dì sí téèyàn kan máa dé from nowhere? We are going to stay together for the rest of our lives, Daddy. Kò ẹ má sọ yẹn o, a fẹ́ wà pẹ̀lú yín ni. Ṣé bí ẹni tó tó ọmọ lọ́la mọ̀ as bàbá ọmọ náà? Daddy, we are going to be together.
it's okay, Dad.
So ẹ má bá wa sọ̀rọ̀ biological father kankan mọ́.
Okay.
Daddy.
Have you said this to your brother and your sister?
The same, right? I just agree ni, we know what we are doing.
The same thing, we agree together.
I just agree ni.
And you guys are ready to be with me for the
Yes,
Daddy, we love you.
rest of your life?
Daddy.
Yes, tó bá di time wedding wa, Daddy, báyìí, ẹ̀yin lè máa jókòó gẹ́gẹ́ bí bàbá fún wa.
Yes, Daddy. Baba.
Definitely.
Ọlọ́run Olódùmarè.
It's okay.
So we're still gonna be one family again. We're still gonna be together again. I love you guys. Thank you so much.
Mo ti rúgí oyin, ẹ gbà mí.
Yìí gangan ní ọjọ́ ìbí mi. You are supposed to be here by now.
Kí ló dé? Ẹ rush mi bẹ́ẹ̀, ẹ ṣe máa ń rush kan báyìí.
Ṣé mo rush ni?
Set wa àwọ̀ kí rush gan.
Àwọn ọmọ yẹn máa ṣe yín léṣe o.
Tó promise pé o máa wá, o máa wá, o máa wá, o wà á tọ̀nà.
Lẹ́yìn ìgbà tí mo ti pè látàárọ̀, kí ló máa ń ṣe máa gẹ̀?
Máa mo rírọ ẹ ńlẹ̀ tí mo lọ ń lé spirit.
Will you marry me?
Kò ní dá fún ẹ. Mo ti ń pín ring kiri. Mi wá síbí bá wa rojọ́. Ring ẹni mo wá síbẹ̀ wá dá padà. Jọ nítorí Ọlọ́run, mi ì ṣe mọ́. Mi ì ṣe mọ́.
Mo ti máa ń bínú ju, mi ò like ẹ̀.
Ṣé mo fẹ́ kí n máa join mi ní sitting room?
Lẹ́yìn tó ń lé ẹ kiri báyìí.
Kí ni wọ́n lè ṣe mo jẹ́ bí ẹ mú àbẹ̀wò?
This particular case, governor ní special interest.
Jọ torí Ọlọ́run, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ wàhálà. Ó dẹ̀ pè mí, ó dẹ̀ pè mí several times for money, for work. Kí ni mo ṣe fún ẹ?
Ìfẹ́ tí nu ọ̀rẹ́ mi ni.
Ọ̀pẹ òyìnbó fi dídùn ṣẹwà. Àmọ́ ẹ̀gún ara ẹ̀ lé níríwó.
Ẹni tó bá gbóhùn wòlíì gbọ́ ló jèrè wòlíì o.
Àbíamọ kú ọ̀rọ̀ lórí ọmọ. Kò lè bomi mọ́.
Mo gbé abẹ́ orí nǹkan, mo ti rúgí oyin. Ìyá bẹ́ fọmọ tí ó gbọ́n o, ẹkún bẹ́ fọmọ tó ń sá kiri. Little do you know that what you do today affects your tomorrow. Make I talk my own, no vex for me. Oh, àsúrò tètè ò ní kọjá ilé, àárín gbẹ̀dẹ̀ kò ní sùn sọ́nà. Mo sáré kọjá ara mi, ẹlẹ́dàá kò máa sùn.